Torí pé gbogbo ohun tá à ń béèrè yìí, ó yẹ ká kẹ́kọ̀ọ́ láti nu mọ́m. Sport FM, hello. Hello, Sport FM.
Hello.
Hello, Sport FM.
Hello.
Kí ló kọ rẹ, bọ́lá tí pè wá?
Èmi Ibrahim láti Zongo.
Ibrahim láti Zongo.
Ẹ mú ìbéèrè láti 1 dé 15.
2.
Méjì.
Wọ́n ti mú, wọ́n ti mú.
Wọ́n ti mú méjì.
Trois.
Ok.
Naam, ẹlẹ́ẹ̀kẹta. Afa Ibrahim.
Náà.
Kí ni ohun tá à ń pè ní sunan al-wudu?
Ẹ bá ń sọ ní Yorùbá.
Mélòó ni sunan al-wudu? Mélòó ni àwọn?
Six.
Sísà, Allahu akbar.
Ẹ sọ Yorùbá tó dáwọn tó wọ́n gbọ́ tó.
Ohun tá à ń pè ní sunan al-wudu náà ni àwọn
Mẹ́fà.
àwòkọ́ṣe ànábì tí ń bẹnu àlàlá.
Tí ń bẹnu àlọ́ àlá, àwòkọ́ṣe ànábì tí ń bẹnu àlọ́ àlá, ó ní mẹ́fà.
Ẹ̀sìn láti pè mẹ́fà, mẹ́fà náà sì ní ẹgbàá. Jazakumullahu khair, ṣe pọ̀.
Tó ẹ̀yin Ibrahim.
Wọ́n.
Ìbéèrè tí wọ́n béèrè, mo rí pé ìbéèrè tó ju ọjọ́ orí rẹ lọ ni. Wá gba tìṣù kan, kó o sì gba ọgbà alukurani kan, á tún fọ́n dúró mílísì.
Allahu Akbar.
Àti tó ànílè.